Ire wọlé dé, ẹ̀mí àṣẹ púpọ̀ rẹ̀ o. Ah! Ẹ jẹ́ kan ọmọdé kó wà o, ẹ jẹ́ kan ọmọdé kó wà náà wí o, jòjòló wá. Kékeré jòjòló àwọn ọlọ́rẹ́ Elédùmarè. Ẹ jẹ́ kó. Ah! Inú mi dùn, ayọ̀ mi kún. Inú mi dùn, ayọ̀ mi kún, mi ìrírú Ọlọ́run rí. Mi ìrírú Ọlọ́run rí. Good news, good news. Everywhere, every nook and cranny, every nook and cranny, every nook and cranny. Me good news yọjú sí mi, lọ́n knock me off. Lọ́n knock me off. He knock me off my feet.
Ìyá Péjú, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ń ṣe party?
Hey, my sister, my sister, ire ló kọlù mi.
Ah ah, eléyìí máa pọ̀.
My sister, ire ló kọlù mi, kò pọ̀ kẹ̀. Kò ní pa ọlọ́mọ jẹ́ kí n dáràn. Ẹ n tó ṣẹlẹ̀ sí mi yìí kọ́lọ́ ah, gbogbo abiyamọ ayé pátápátá ni mo ṣàdúrà fún. Gbogbo abiyamọ ayé, gbogbo abiyamọ ayé, bàbá tí ń finú fọ, tá tí ń finú gbóyún báyìí. Bẹ́ẹ̀ làwọn máa fẹ̀yìn gbọ́mọ pọ̀. My sister, ọmọ ọ̀rẹ́ mi ni. Ọmọ ọ̀rẹ́ mi ni, ọmọ ọ̀rẹ́ mi làwọn ọmọ ẹ̀ ló bí mọ́. Ah! Ó ṣe ti wájú, ó ti ṣe dáṣẹ́ wọn sọ fẹ́ anybody nítorí wọ́n gba message pé kọ́ máa pariwo wọn síta àti táwọn ọmọ bá pọ́dún 2. I'm telling you. Ọmọ ọ̀rẹ́ mi Ọ̀tàdọ́lá kọ́pì. Òun làwọn ọmọ ìbejì tó bí lọ́sẹ̀ báyìí. Àwọn lọ́sẹ̀ báyìí.
Ìyẹn dáa.
Ẹ dúdú Ọ̀tẹ̀dọ́lá àti funfun Ọ̀tẹ̀dọ́lá.
Ọ̀.
Àwọn ló ń ṣe báyìí kọ́lọ́ ń jẹ́ kọ́mọ kọ́lọ́ máa kọ́mọ fọlọ́mọ. Mo rí àwọn ọmọ yẹn, mo rí àwọn ọmọ yẹn, ó jọ mí lójú. Ó tọ́jú wọn, ọmọ yẹn tọ́jú wọn. Ó dà kéèyàn lówó, ó dà kéèyàn lówó, kéèyàn lówó fi tọ́mọ. Kọ́pì, mo kí ẹ kú oríire, mo kí ẹ kú oríire. Nígbà tí ẹ ti sọ pé ẹ ti ṣe ọkọ ọmọ darí, ẹ ti ṣe báyìí wọn darí lèmi ṣe ní kò sí wàhálà. Èmi àyọjú eléyìí bíbà pẹ̀lú kọ́pì. Ọlọ́run á wà ọmọ yẹn, Ọlọ́run á dá wọn sí. Ọlọ́run ò ní pa wọ́n fún ẹ o. Kọ́pì, àwọn ọmọ yìí, dúdú Ọ̀tẹ̀dọ́lá àti funfun Ọ̀tẹ̀dọ́lá, Ọlọ́run ò ní pa wọ́n fún ẹ. Wọ́n á dàgbà, wọ́n á dògbò.